Bá ní kóró àkẹ́ bàbá bá jìnnà. Ti rálẹ̀ àti so ibi tó bí sí rè, Ibi tó bí rálẹ̀ sí rè.
Ẹ́. Ó dájú olóòtú o, wọ́n bá fi síbí o. Kóra kóra ní ẹ̀. Ó láì kó dẹ̀ fi síbí ṣàkóso fún ẹ̀. Kóra Aliu. Aliu ni bàbá ẹ̀. Aliu ẹ̀ Aliu wọ láti tàn wá. Onílẹ̀gbálẹ̀.
This is my paternal grandmother's home. So I would say before she moved to Popo in Brazilian quarters in the early 90s or late 1800s. Rálíátù Ọlájùtàn Onílẹ̀gbálẹ̀.